Àwọn Yorùbá ń bọ̀ wọ́n wípé mọ̀jà mọ̀sá là á mọ akíkanjú lójú ogun. Ìran akíkanjú tó bá mọ̀jà tí ò bá mọ̀sá, irú wọn á máa bógun lọ. Ní ọ̀pọ̀ ìgbà, ní ọ̀pọ̀ ìgbà, ọ̀pọ̀lọpọ̀ wa là ń fogún jara wa. Mo ń wí bẹ́ẹ̀ ni wọ́n sì máa tún wí. Jẹ́ kí iyè mi àti ẹ ó ṣí. Ọ̀rọ̀ yìí ó bá mi wí bẹ́ẹ̀ ni ó bá ìwọ náà wí. Tí a bá lọ ka ìtàn Jésù dáadáa, lẹ́yìn ìgbà tí wọ́n bí Jésù tán, tí Hẹ́rọ́dù ọba ń lépa àti pa á, kí ló dé tí Ọlọ́run fi rán áńgẹ́lì rẹ̀ sí Jósẹ́fù pé kán máa lọ sí Íjíbítì náà? Ṣé agbára Ọlọ́run ò ká ni? Ṣé Ọlọ́run ò lè ṣe é ni? Ṣé Ọlọ́run ò lè dáàbò bo Jésù ní ibẹ̀ yẹn náà ni? Ṣé agbára Hẹ́rọ́dù ṣó ju agbára Ọlọ́run lọ ni? Hallelujah. Ẹ jẹ́ á kọ́gbọ́n níbẹ̀. Ẹ jẹ́ á ṣe kíni? Ká kọ́gbọ́n. Lóòótọ́ agbára wà. Lóòótọ́ ó lè gbàwẹ̀. Lóòótọ́ ó lè gbàdúrà. Ṣùgbọ́n ìdarí sí ẹ̀mí mímọ́ náà ṣe kókó. Kì í ṣe pé agbára rẹ̀ ò ká. Ṣùgbọ́n tó bá ti ní o yẹra nítorí tara rẹ ni, yẹra kí májẹ̀mú ó lè ṣẹ. Yẹra ká má bàa sọ ọ́ dapànìyàn. Torí gbà àṣírí ẹni ó lé ọ, àṣírí ẹni tó fẹ́ gbé ọ ṣubú, gbò bá tú sọ́wọ́ rẹ, sọ mọ̀ pé inú rẹ̀ ó mọ bí ọ, inú rẹ̀ ó mọ bí ọ, inú rẹ̀ ó mọ ru, kí Sátánì má bàa yá ọ lù. Bẹ́ẹ̀ ni, yẹra kọ́lọ́run fúnra rẹ̀ kó lè gba ẹ̀san. Kàndọ́gbọ́n yẹra. Náà ṣe sọ pé mọ̀jà mọ̀sá là máa kíkanjú lójú ogun, kó má bàa bógun lọ. Kó wọn má bàa bà ọ́. Tọ́lọ́run bá ti tọ́ ọ sọ́nà pé ó yá yẹra, mo fẹ́ ṣiṣẹ́ mi, dáṣẹ́ yẹn dá mi. Ó sọ pé kó dáa dáhùn nìyẹn. Olúmọ bí ó ṣe ṣe. Ẹni ó lé ọ, ọ̀rẹ́ kò rí kòsùn rẹ tí ìwọ fi ṣe ọ̀rẹ́ tó jẹ́ ọ̀tá rẹ, ó ní ọ yẹra fún un. Má gbé ìjà kó lójú. Má jẹ́ kó mọ̀ wípé àṣírí ti tú sí ọ lọ́wọ́. Kàn rọra yẹra fún un. Kó wá fìjà kalẹ̀ fún Ọlọ́run láti jà. Yóò dára fún wa o. Ọlọ́run tó ní kán gbé Jésù kúrò, kán gbé lọ sí Íjíbítì, ó mọ ohun tó ń ṣe. Ọlọ́run bá ti ní o yẹra, Ọlọ́run bá ti ní o ṣí níbì kan, ó mọ ohun tó ń ṣe. Íjíbítì lótìtọ́ kì í ṣe ilẹ̀ ààbò, ṣùgbọ́n torí pé Ọlọ́run ló ní pé kó lọ síbẹ̀, Ọlọ́run dáàbò bò. Àwọn ará Íjíbítì gan wọn ò mọ̀ pé olùgbàlà ló wọlé wá. Tí wọ́n bá mọ̀, wọ́n ó ṣe kú pa á. Wọn ò mọ̀. Bẹ́ẹ̀ ni, bó ti ṣe rí nìyẹn. Yóò dára fún èmi àti ẹ. Ọgbọ́n ló nílò ìtọ́sọ́nà àti ìgbọ́ràn. Nígbà à ń dàgbà bọ̀, àwọn bàbá wa máa ń sọ wípé àìgbọ́ràn ní pọmọ Séráfù. Má jẹ́ ọmọ Séráfù tó jẹ́ aláìgbọ́ràn, má ṣe kú pa ara rẹ. Má jẹ́ ìránṣẹ́ Ọlọ́run tó jẹ́ aláìgbọ́ràn, má jẹ́ kán dẹ̀mí ẹ̀ lógbodò lójijì. Kò sí ikú tó ń bọ̀ tí bàbá ò kí ń kọ sí ni o. Ìwọ ló kù. Má ṣe àfojúdi. Tó bá ti ní kó yẹra, yẹra. Tó bá ti ní má lọ, má lọ. Tó bá ní o dúró, kó dúró. Yóò dáa fún wa o. Ojú ò ní tì wá.